Ọkùnrin yìí wà yìí, kí ló pa ń wà yìí? Fún wo ló ń tẹ? Kí ni wàá dé tó ń tẹ̀ fún? Kí ló ń wà? Kí ló ń wà? Kí ni? Kí ló lá ń wà? Olóṣì, olójú wòǹkó wòǹkó, ẹ̀yin olóògùn owó dédé. Ẹ̀ mi mọ̀ wọ́n wà. Ẹ̀ n kò mọ̀ wọ́n wà. Kó ń wà, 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 kó ń wà. Níbo dúró ńkọ́? Kó máa bá mi fà, máa jẹ́ kó gbà. Ìwọ irú wọ, ìwọ òkèrè òbílò, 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 òbílò. Kí ni? Kí ló rò pé máa ṣe? Kí ló rò pé máa ṣe?
Ṣo fẹ́ nà mí ni?
Kí ló rò pé máa ṣe?
Bọ̀ ṣo mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Tani ẹ? Kí ló fẹ́ jẹ́? Kí ló já mọ́? Ta ló rò pé ń bá sọ̀rọ̀? Èmi executive police ìsín, ó gbọ́ rí, ó gbọ́ rí.
Are you alright?
Wàá gbà.
Ṣó wà ókè ṣá?
Máa gbé ohun tó máa sílẹ̀ lọ́wọ́.
Nǹkan kan ṣe é.
Èmi.
But mi ò ṣe é náà, ìwọ ló cross mọ́tò mọ́lẹ̀, irú rubbish wo nìyẹn?
Ó ń dánú.
Ṣó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Ológun owó. Ológun owó ni ẹ.
Ṣó mọ̀ mí ṣá?
Ọmọ yahoo. Ológun owó ni ẹ.
Èmi ológun owó.
Mo tẹ̀ ń bọ̀.
Ẹ fẹ́ rí wèrè.
Kí ló rò pé ó ń ṣe? Máa tá ẹ láṣẹ. Máa tá ẹ láṣẹ. Máa tá ẹ láṣẹ.
Mr. Man.
Máa tá ẹ láṣẹ.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ló wà wájú yìí náà.
Kí ló lè máa ṣàwọn àtọ̀gbẹ́ni yẹn?
Mr. Man.
Máa gbé ohun tó máa sílẹ̀ lọ́wọ́.
Bọ̀ kí ni gbogbo rubbish yín lè jẹ́ bí mi náà?
Jẹ̀bi ẹ̀wọ̀. Láti ronú ta ìsìn kára yín máa balẹ̀.
Mi ò ṣe- Mi ò ṣe yín.
Ẹ máa fara yín balẹ̀.
Mi ò ṣe gbogbo fún yín náà, kí ló dé ṣe báyìí náà?
Èmi- Tí bá fi kàn ìwà lànà.
Ṣé nítorí nǹkan tẹ gbójúlé rè tẹ fi ń ṣe tẹ́ ń ṣe?
Ó ń ṣe mọ̀nàmọ́ná.
Èmi ń ṣe mọ̀nàmọ́ná.
Sọ́rẹ́ sọ́rẹ́.
Èmi ń ṣe mọ̀nàmọ́ná.
Sọ́rẹ́. Ogure abẹnú gọ̀ǹgọ̀.
But ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ máa ń ṣe o. Ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan.
Tó bá sọ́rẹ́.
Oh, oh, that's
Sọ́rẹ́.
Yes, boss.
Relax, that's good, that's good.
Kí ló ṣẹlẹ̀, sir?
Good. Máa yín ni nà ó ní taxi for that matter. Mi ò mọ báwọn máa ṣe ń ronú báyìí. Mo ń drive bọ̀, ó dẹ̀ ní mo ṣẹ̀ ẹ́, ó dẹ̀ fi mọ́tò ẹ̀ cross mọ́tò mọ́lẹ̀, ó dẹ̀ bẹ̀ sí ní embarrass mi. Kí ni mo ṣe fún yín tó le tó bẹ́ẹ̀ yẹn? Hey, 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 hold on. Ogun wà lọ́wọ́ ẹ o, má súnmọ́ o.
Mr. Man, keep quiet. Keep quiet. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mi ì bá wọn jà.
Hey, my friend.
When I'm talking, you keep quiet. Ẹ kí wọn nǹkan tó wà lọ́wọ́ yín.
Mi ì bá wọn jà. Ṣé wo ìwọ ògùn fe? Ìwọ ògùn fe ni.
Ìwọ ogun ogun fe. Ẹ nurse now now, oh, good. Oya, ẹ gbé sínú boot yẹn, ẹ gbé lọ sí station fún mi. You are very stupid. Máa yìí má bàjẹ́ gan kẹ. Irú rubbish wo leléyìí? Ó yẹ gbé sínú boot yẹn, ẹ gbé síbẹ̀. Gbé síbẹ̀, my friend. Ó yẹ tí boot yẹn, good. Orí ẹ ò pé. Ah, máa yìí gbá mi ṣá. Ìwọ ògúnfe ló fi gbá mi. Mo dẹ̀ ti fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́. Àyà mi ti jájú ṣá. Ah! Kò sí wàhálà. Bẹ́ẹ̀ yóò ní taxi mi ìgbẹ́ ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan tí ọwọ́ bá tó nínú yín, ìyà tó máa jẹ náà ló máa jẹ yẹn. Má bá yín station, you are very stupid. Ah! Ìwọ ògúnfe, oh my God. Chai, chai.